O.
Ẹ ṣé.
Ẹ mo sì kí yín, ẹ̀yin Ìfẹ́lódùn, bàbá Kóìkì, gbogbo media àti gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan ni.
Olúwa máa túbọ̀ máa pín lókun.
Òkè ẹ̀ là ń lọ, òkè ẹ̀ là ń lọ, jókòó dúró sí.
More grace, more, more,
Tí chief tí wọ́n mú lẹ́tà yẹn wọlé sọ́dọ̀ prime minister tó gba lẹ́tà yẹn, tí àwọn delegate mẹ́fẹ̀ẹ̀fà yẹn jáde padà pẹ̀lú chief.
Ẹ káàbọ̀ bàbá.
Òjò bẹ̀rẹ̀ sí í rọ̀ nígbà tí wọ́n ń lọ. Èyí jẹ́ àmì àti àpẹẹrẹ wípé àdúrà wa ti gbà. Àwọn alálẹ̀ wọ́n fọwọ́ sí ohun tí
A lọ ṣe, ẹ ṣeun.
A ṣe yẹn, gbogbo lẹ́tà yẹn bọ́n ṣe ń mú wọlé, ó ṣe ohun tó yẹ kó ṣe. Ẹbọ wá fín, ẹbọ wá dà, òun ní ìtumọ̀ ẹ̀.
Olúwa ṣeun.
So òjò rírọ̀ yẹn, òjò rírọ̀ yẹn ó jẹ́ àmì, òjò rírọ̀ yẹn jẹ́ àmì sí èsì lẹ́tà yẹn wípé ó ti ṣeé ṣe fún wa.
Olúwa ṣeun.
Àdúpẹ́, àdúpẹ́. So gbogbo ọmọ Yorùbá, kú oríire. A dẹ̀ kí Chief Dr. Adéníyì Sunday Adéyẹmọ.
Ẹ̀yin náà, ẹ kú ìnáwó o.
Takuntakun.
Bàbá wa Bishop, ẹ kú ìnáwó, ẹ kú ìnáwó.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ kú ìnáwó, ẹ kú ìnáwó.
Mo kí ẹ ṣe sà. A kí gbogbo àwọn èèyàn tó ṣiṣẹ́ pátá àtàwọn security comrade gadgets, àwọn parade officers àtàwọn security officers, gbogbo wọn pátá, a kí wọn pọ́n kú iṣẹ́. A kí gbogbo àwọn ìyá àgbàlagbà wa tó ń bọ́ ṣe farúgbó rìn jáde fún ilẹ̀ Yorùbá. Kí gbogbo wọn, á kí bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè ní Benin. Bàbá ló kọ lẹ́tà tí chief mú lọ yẹn, tó dẹ̀ stamp ẹ̀, tó fi signature wọn sí. Nígbà tí prime minister ti rí, ọba ìlú UK ti rí, the king has seen it. Àwọn tó ń pàṣẹ UK nìyẹn.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Wọ́n á bá Nàìjíríà sọ̀rọ̀, wọ́n á bá Nàìjíríà sọ̀rọ̀ kó tọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ. Nàìjíríà ti pín. Gbogbo àwọn tó ń bẹ̀rù, tó ń bẹ̀rù, tó ń pariwo, tó ń pariwo, "Ah, Tinubu ti lọ jókòó sí UK, ẹ fẹ́ ṣe rally ní UK." Gbogbo mo ń sọ lọ́jọ́ rẹ pé kí ló ṣe àwọn ọmọ Yorùbá? Ní kété tí Chief Ìgbòho balẹ̀ sí UK lálẹ́ àná, àárọ̀ yìí, kò tó 24 hours, àárọ̀ yìí àwọn ìjọba UK lọ ní kí Tinubu fi UK sílẹ̀, ó sá lọ sí France ni. Tinubu was flew to France this morning. Ó fi UK lẹ̀ fún wa ni, nítorí mo ti sọ, mo lóun ló ń bẹ̀rù wa, because tó bá jókòó sí UK yẹn, lẹ́yìn tá a parí rally yẹn, a máa lọ kí mọ́lé ni. Ẹni tá rẹ̀ ò yá tó yẹ kó ẹ̀ ní ṣẹ́fẹ́ kọ́ kó kú sí wọn lọ́rùn ni wọ́n tètè gbé sá lọ.
Ó lágbára o.
Congratulations, congratulations, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Yes sir, yes sir.
Yes. Thank you. Ẹ̀yin yàn wá, ẹ bá wa share fídíò yìí.
Ṣé àwọn Yorùbá nation, London náà, London náà ń pè bíbá yìí o. We in London, òṣèré London náà ń pè mí o.
Tẹ bá fẹ́ pè wọ́n, lè pè ó.
London. London la wà yìí láti fi òkè tìjẹta mo ti wọlé, mo á bá gbowó jẹ lunch ni, gbowó ṣà ìtọ́jọ́ gbowó jẹ lunch ni, gbowó ṣà ìtọ́jọ́ mi. No going back, dog, no going back ni a ní gbà. A ní Yorùbá láṣẹ, Yorùbá nation ni, that's all we want. Kò tí náà tọ́jú ẹ̀ ẹ́ o ti sún Kóìkì, mo ṣe rí Kóìkì sí ni ó wà nígbà yìí, wà ní ẹ̀yìn, ó wà lẹ́yìn, ó wà lẹ́yìn. Mo lọ́dọ̀ mọ́ síbẹ̀, ó wà lọ́dọ̀ mọ́ síbẹ̀.
Time ló fẹ́
Máa tó bí 5.
5. Ìran ọ̀la lè lọ sùn.
There's a reason why we have a sense of national identity.
Olóyè lọ àbí?
Yeah,
The flag represents the nation. And that's not
Yeah, mo rí message ẹ̀ ń sìn, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ mo mọ̀ náà, mo mọ̀, o ní láti complain sí mi gbà bẹ́ẹ̀, I know gbà jẹ́ ń dé padà. Mo wà ní other side right now, wà jẹ́ ń dé padà ní sí kankan tí mo lè ṣe nígbà right now gbà. Mo ti plan yẹn already, mo ti plan trip yìí already, so that's why. But tí wọ́n ti gúnlẹ̀, I will take care of you. But máa kànáà rárá and straighten up your eyes, man. Gbà. Ah. Kí ló ń ṣẹlẹ̀? Talk to me now. Huh? I can't ṣe mo ń go mo wà lórí mo wà live right now, mi ṣe mo lè ṣe anything.
This is part of our,
Hold on. Àwọn pé kí ẹ sáré fún mi live mo ń ṣe é sí live.
I think the guarantee in terms of having equality and end to any kind of discrimination lies solely on what
Mo ń gbé live mi so láti concentrate. Wàá pẹ̀ padà.
Which is the secular democratic system and facing the democratic religious
Now, you spoke at the Israeli American Council Conference calling for peace Israel in the future, free Iran. Even
Iṣẹ́ o. Iṣẹ́ ọlọ́ọ̀bá ni ajọ́ ṣe nì.
What would a future Israel look like in
Ìyá kan ìjọba Yorùbá o. Easy Dollar ló wà bí still in London. Mo ti kúrò.
Entire region. Look at
I don't far.
Not just the region, the whole world does. Climate change,
See how London looking like. Tower. Trafalgar Square láwa yìí o.
In fact, part of the reason I traveled to Israel was to talk to Israelis.
Easy Dollar.
Well,
From Miami. I say shout out to my people in Miami. Shout out to all the Africans all over the United States.
And many other things, technology,
Shout out to all the Yorubas in Miami.
I think the whole region will benefit from it, but first and foremost is an element of stability. And if the Middle East has always been
Ọ̀la òjò ṣe rọ̀ tán bí ni o.
I think it's important to show
Gbogbo bíbá yìí wà ó wà Ọlọ́run jẹ́ wọ́n rí.
What film, really? What's going on? What's happening? What's happening?
What's happening? Wanna know what's Okay.
What's happening in England? You come to England, happy?
Yes, sir.
You're happy? You're happy man.
First time in England. I'm a happy man.
Hey, listen, he's a happy man.
I am a happy man. This is my first time in England. Because First time.
First time. From versus Spain.
What you here for?
You what, mate? What are you here for? What are you here for?
I'm here, man, to let the people know in England that we need to leave. The Yoruba people need to leave
You need to leave England.
Yeah,
Where do you want to be? Where do you want to be?
Where do you want to live?
Where do I live? I live in the US.
No, where do you want to be?
Where do I want to be here?
Yes, where would you like to live?
Not only set the stage for kind of climate that is conducive to not only peace
US. USA.
All right, thank you. You too.
Hey, have a happy day.
All right.
Behind it. Economic development, interaction.
Ẹ ti rí àwọn èèbò ọ̀yẹ́ ń gbádùn wọn ní where you wanna be. Èmi ò lè gbé London wàhálà ìgbó. Ah, lè gbé London o. Òtútù ẹ̀ ń ṣá ní every angle. Pàtàkó 6 báyìí wo ti gbogbo ẹsẹ̀ mi ti ń gbọ̀n. Ó ra irọ́ ni kò lè tutù bó ṣe lè tutù náà, a máa bọ́ síta, a máa create awareness, you understand? You know? So your people.
Nigeria, pray. Nigeria will kill you. Nigeria will kill you.
Ọmọ Bọ́lájí, bless you.
Ẹnu ẹ̀ tuálẹ̀.
All the time.
All the time. Ó lẹ́ ti rí gbọ́ yẹn o, ó láti ṣe ẹ o.
Ṣe pápápá.
Oníkálukú ó jí kẹ má sùn, wọ́n bá sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Break Nigeria before Nigeria
Break you exactly. Oh, yeah.
Nigeria is a scam. Wọ́n máa sọ fún yín nìyẹn. Ẹ time without number, nothing in Nigeria. Yorùbá nation ló lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
A wà ní rally ìbílẹ̀ ní láti wá fi ìhónú wa hàn wípé à ń fẹ́ kí ilẹ̀ Yorùbá gba òmìnira lọ́wọ́ Nàìjíríà. À ń fẹ́ kí gbogbo àwọn èèyàn wa tó ń káàkiri, àwọn àgbàlagbà Tó ti wà káàkiri tí wọn ò lè padà sí ilé wọn, sí ìlú wọn, pé wípé kí wọ́n lè padà ká gba ìlú wa, ká gba orílẹ̀-èdè wa. Ìlú ilẹ̀ Yorùbá láti dá dúró ní agbára Ọlọ́run. Ọlọ́run á gba òmìnira wa fún wa. Ìyà tó ń jẹ ọmọ Yorùbá ti tó gẹ́. Ìyà yìí ó ti pọ̀ jù. Àwọn ọmọ wa, a fẹ́ kí wọ́n gbé sílùú onílùú. A fẹ́ káwọn ọmọ ọmọ wa kí wọ́n gbé sílùú onílùú. A fẹ́ kí wọ́n di lost sheep. A fẹ́ padà sí orílẹ̀-èdè wa. A fẹ́ kí ìlú wa fẹ́ máa dá tiwa ṣe. Àlùmọ́ọ́nì tọ́lọ́run fún wa ó ti pọ̀ jù. A ò jẹ́ ká rí lò. Ọmọ ẹlẹ́ran wa, wọ́n fi wọ́n jẹ́ kó máa jẹ gungun. Ẹ̀yà àwọn ará ní àwọn ènìyàn. Ìnira wọ̀nyí ti tó gẹ́. A fẹ́ gba ìlú wa, a fẹ́ gba orílẹ̀-èdè wa. A fẹ́ kí orílẹ̀ ilẹ̀ Yorùbá kó wà bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ in the 18th century. But enough is enough. Nàìjíríà ó ti expire. Nàìjíríà ti expire. Ìdúdú ogun tó bá ti expire, ó máa máa dààmú ara ní, kò ní í ṣàǹfààní fara mọ́. Nàìjíríà ti expire láti 2014. So ẹ jẹ́ kó yé yín, ẹ yára yín brain. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ la yín gbà. Àlùmọ́nì tọ́lọ́run fún wa gan tó ṣèjọba wa. Wọ́n ní láti máa sá lọ sílùú onílùú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ Yorùbá ò kì í dúró nílùú òyìnbó. Tó bá ti kàwé wọn tán, máa ń padà sí orílẹ̀-èdè wọn ni wọ́n lọ máa ṣiṣẹ́ wọn. Kó tó di wípé wọ́n dé ìlú wọn gan, wọ́n ti bá wọn get iṣẹ́, wọ́n ti fún wọn mọ́tò. Embassy, Nàìjíríà embassy bíbáyìí, they are not doing nothing láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Àwọn èèyàn kàn ń kú, ọ̀pọ̀lọpọ̀ ti kú sílùú òyìnbó nípa ìjìyà wọn. Ẹ̀yà dẹ̀ ní ara ní àwọn èèyàn ní Nàìjíríà. Wọ́n kàn ń jalè, wọ́n ń gbówó yẹn, wọ́n owó tó yẹ kó fi kọ́ hospital, owó tó yẹ kó fi ṣe education, owó tó yẹ kó fi ṣe infrastructure, kí gbogbo nǹkan máa dá, kó máa tọ́jú ọmọ ọmú, kó máa tọ́jú ọmọ ọwọ́, kó máa tọ́jú ọmọ ẹsẹ̀, kó make provision fárúgbó, kó make provision fún àwọn àgbàlagbà àtọkùnrin àtobìnrin. Rán ni wọ́n tún lọ́kàn fi ara ní àwọn èèyàn. Wọ́n ń kówó yẹn sápò in billion, billion, billion. Gbogbo yẹn ẹ̀dẹ̀ ń sọ pé Nàìjíríà will be good, Nigeria will be good. Kò sí tó lè good ní Nàìjíríà mọ́, ó ti expire. Ogun tó bá ti expire, máa máa dààmú ara ní ọ̀ǹtí tó tí gbogbo yín bá agree. Ẹ̀yin ọ̀ka gbé Nàìjíríà break, Nàìjíríà dead. Ẹ sọ bẹ́ẹ̀ kàdé jẹ́ kalẹ̀, jẹ́ ká fi wọ̀ ṣọ̀kan ní kí Nàìjíríà lè padà síbi tó wà, kí orílẹ̀-èdè Yorùbá ó lè dá dúró, ká lè máa self determine ourselves, ká lè máa dá ìjọba wa ṣe. À ń fẹ́ kí orílẹ̀-èdè wa dúró, à ń fẹ́ kí orílẹ̀-èdè wa dúró. Bẹ́ẹ̀ ni lórí ẹjẹ́ ẹ fẹ́ ká jí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ jí o. Ìnira ò kì í ṣe tiwa o lórúkọ Jésù. Ẹ jẹ́ ká jí o. Àwọn ọmọ wa ò gbọ́dọ̀ jìyà. Ìyà yìí ti pọ̀ jù. Ìran tó ń bọ̀ gbọ́dọ̀ jìyà yìí mọ́. Ìran tó ń bọ̀ gbọ́dọ̀ jìyà yìí mọ́ o. Ìyà tó ń bọ̀ tó ń jẹ ọmọ Yorùbá ti tó gẹ́ o, ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká sọjí, ẹ jẹ́ ká sọjí o, ká lè fi wọn ṣọ̀kan. Ẹ jẹ́ má yẹ kọ́ máa kọ́ ní kọ́ yé lò wá síra wa mọ́. Ẹ má jẹ́ kí wọ́n lu ọmọ Yorùbá against ọmọ Yorùbá mọ́. Èyí ẹ jẹ́ kí wọ́n mọ̀ ẹ́ pé kò sí tó dàbí òmìnira. Ẹ bá rí òmìnira, ẹnu olóńtọ̀ àdúró ìgbó òun bọ̀ wà ní palace ni. Kò sí nǹkan tí ò jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá.
Easy dollar.
Is dismantling this naive expectation that the West
Kí ẹ gbogbo ẹni tí a ní Nàìjà lóko níta nílé,
resolve the issues between
ẹ kú rọ́jú. A máa gba Yorùbá nation lágbára Ọlọ́run.
Decision of one supreme leader.
Wàhálà yẹn ti pọ̀ jù, ìyà yẹn ti pọ̀ jù nínú yẹn.
There's no possibility of anything that the world can think that
Kò make sense. Ẹ di amalgamate ẹ kẹ́rìfẹ́rì máa lọ.
Any solution could be reached. I think that
Everybody go on their own.
Remaining cinders of a
First marriage, you don't want it. Fún wa divorce, ká máa lọ yẹyìn. The Nigerian government, ẹ̀kọ́ ń dà lóru, ẹ̀ tún lù ú ṣe.
I don't believe that for a second because I think that the
Ẹ̀ tún lù ú ṣe rárá. Ìyà ń jà àwọn ọmọdé, ìyà ń jà àgbàlagbà.
Civilization of culture, within itself, has never had an issue of antagonism vis-a-vis
Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. All right. They go easy dollar in London.
Culture,
Èmi kàn ń ṣe fàájì tèmi ni o.
In order to be able to find its own identity.
Fàájì ní London town.
We have that in our own country, including the Arabs, whether they were Iranian Arabs or Arabs in the immediate region. This regime is the cause the destruction and We are something that
Ní gbogbo ilé. I say what's up to all the medias.
Manipulate their minds, but
Outside and inside. I say what's up.
Iranians thinking of what the relationship can be with the neighbors of the Persian Gulf and the Caribbean area, why would they have any reason to have a need for antagonism in order to obtain what they want for themselves? In fact, I think it's the contrary. The more we have cordial relationship with our neighborhood, the more quickly can we jointly tackle the challenges that we all face. Let me give you a simple example. Now, before we can resolve the political crisis in terms of intelligence, which of course it is, we should worry about water crisis that exists in our area. This is not only Iran, but many other countries also suffering from
Bàbá Gálà wáyé o. Láwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tó dá. Àwọn ọmọ Yorùbá tó tọ́. As you can see, as you can see, àwọn tí Yorùbá ti tọ́, ẹ ti rí wọn. Àwọn original Yorùbá, láwọn mummy, àwọn mummy tó ti retire, tó ti retire, tó yẹ kó jókòó lé kó máa ṣe fàájì, ẹ tún gbé wọn jáde. Ẹ ti rí inú òtútù láwa yìí o. Ó ń ṣàkọrẹ́ tí ń ta ni o, òtútù gidi. Àbí mummy, ṣé fashion ni nǹkan tẹ gbé dání ẹ tẹ́wọ̀? Ẹ rí ẹ wọ wool, ó ń ṣe fashion o. Òtútù mú ni o, Ọlọ́run. Ẹ ó lọ, ó lọ, ẹ sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ nílé, wọ́n ń gbọ́ yín. Wọ́n ń gbọ́ yín mummy, ẹ bá wọn sọ̀rọ̀ live and direct. Ẹ bá wọn sọ̀rọ̀.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillahi.
A ti ṣe rally yẹn, a ti wà, a ti lọ sí Downing Street.
Bẹ́ẹ̀ni.
Yorùbá nation. Yorùbá nation. Nigeria break. Nigeria must break. If you don't break Nigeria, Nigeria will break you. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ jí, ẹ dìde. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Ìyà ìnira wọ̀nyí ti tó. Ìyà tó ìyà àwọn ọmọ tó tún máa bí, wọn gbọ́dọ̀ tún bí wọn sínú ìyà yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tẹ́ ẹ bí ní ìsinmi inú ìyà yìí lẹ bí wọn sí o. Àbí tẹ́ ẹ bá jára yín gbà kúrò lọ́wọ́ Nàìjíríà lára máa tó jẹ̀ yín o. Otherwise, kó má dàbí wípé gbogbo owó tán lọ ń yá wọ̀nyẹn, wọ́n kàn ń yáwó mọ́ owó, wọ́n ń yá owó mọ́ owó, wọ́n ń yá owó mọ́ owó, wọ́n dẹ̀ ń jí owó yẹn kó. Constitution 1999 constitution, wọ́n kọ̀ á ní kán break ẹ̀, kán remove ẹ̀, wọ́n remove ẹ̀. Wọ́n mi gbé ìyà yẹn máa continue ní, because tẹ́ ẹ̀ bá break constitution yẹn, òun gangan ló ń fìyà ń jẹ yín. Nítorí ó favour àwọn kan, ó favour àwọn ìran kan, ó favour àwọn ìran kejì. Ẹ parapọ̀ kẹ́ jára yín gbà lọ́wọ́ orílẹ̀-èdè Yorùbá, lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá, jára yín gbà lọ́wọ́ Nàìjíríà ni mò ń tà láti sọ. Ẹ jẹ́ kó yé yín, ẹ jẹ́ kó yé yín, ẹ jára yín gbà lórí ìyà yóò gbọ́dọ̀ oúnjẹ ìran yín báyìí. Àwọn ọmọ tẹ́ tún fẹ́ bí, ẹ tún fẹ́ bí wọn sínú ìyà yìí ni. Wọ́n ní wọ́n ń ta petrol ní 1,500 nísìnyí. Wọ́n lọ sí mọ̀ pé kò sí tẹ́ máa ṣe. Wọ́n ti dé, wọ́n ti paralyze yín. But nothing, you cannot do nothing. Wọ́n bá ta petrol ní ₦2,000 nísìnyí, wọ́n ẹ̀yin náà níyà ẹ̀ máa máa jẹ. Apara yín pa yára yín brain. Ẹ̀yẹ́ jẹ́ kan bribe yín mọ́. Ẹ̀yẹ́ jẹ́ kan bribe. Ẹ wake up, ẹ jára yín gbà. Ẹ fẹ́ ìyà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. The only solution, the only solution, the only solution ni pé kí agbára yín ká di Yorùbá nation, ká everybody ká unite pọ̀. Ó ní gbogbo nǹkan fi lè rọ̀ yín lọ́rùn o. Tẹ́ bá sì ń gba ní sọ pé Nàìjíríà, Nàìjíríà ti kú already, Nàìjíríà ti dead. Ẹ sọ̀rọ̀ yín jí, ẹ sọ̀rọ̀ yín jí. Àwọn ọmọ wa kọ́ lè padà sílé. Àwọn ọmọ wa tó wà l'abroad káàkiri, tí wọn ò fojú, wọn ò mọ̀ọ́dún wọn mọ́, tí wọn ò mọ bí wọ́n ti bá mọ́. Security everywhere. Gbogbo nǹkan ò eku òbí kú bí ẹyẹ. Àwọn èèyàn suffering that they are smiling. Àwọn èèyàn ń jìyà, wọ́n lè rìn. Àwọn èèyàn wà nínú ìṣẹ́, wọ́n wà nínú ìyà. Èèyàn wà nínú ìṣẹ́, wọ́n wà nínú ìyà. Wọ́n dẹ̀ ń rẹ́rìn-ín. They are suffering. Ọlọ́run jẹ́ ká gba kámú sínú ìyà. Àwọn èèyàn gba kámú sínú ìyà. Àwọn èèyàn gba kámú sínú ìyà ní Nàìjíríà. Àní gba kámú sínú ìyà. Ẹ ṣọ́ra yín jí. Ẹ múra gìrì. Tó bá ní wọ́n ń ṣe protest uranium. Gbọ́ àní gbogbo nǹkan fi ń ṣe fóònù wọ̀nyẹn, gbogbo ẹ̀ la ní sílẹ̀ wa. Àwọn orílẹ̀-èdè mi dẹ̀ wá ń jí kó. Ẹ̀yin wọn ò fi ṣàǹfààní kankan fún yín. Wọn ò kọ́ hospital. Nígbà bàbá Awólọ́wọ̀, ọ̀fẹ́ là ń sanwó hospital. Àfàmìsọ́dọ̀ àwọn ò sanwó hospital, ọ̀fẹ́ ni ẹ ló ń gbà o. Gbogbo nǹkan wọ̀nyẹn tó wà mọ́ ni education wọn ti bàjẹ́.
Wọ́n ti close ẹ̀ down pé títì wọn ò ṣe é, ìyà ń jẹ àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀, ara ń ní àwọn èèyàn. Lórí ní mo bá àwọn ìkàjẹ́ lẹ́nu lórúkọ Jésù, Ọlọ́run aláì yín lójú ẹ̀mí ká lè mọ̀ pé òmìnira, freedom of Yorùbá, ó lè gbà yín o. Ẹ ṣí kò, ẹ ṣíjú yín kò ní Yorùbá, ẹ mọ̀ sọ́ọ̀rì, ẹ ṣíjú yín kúrò ní Nàìjíríà, ẹ ṣí ojú yín kúrò ní Nàìjíríà. Nàìjíríà ti kú, Nàìjíríà ti kú. The best ni pé kó divide. Ẹ pín, ẹ pín, ẹ kọ́ pín ní o. Ilẹ̀ Yorùbá máa dá dúró lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ìmọ̀, lórúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín.
Ṣé gan ma. Àti gbọ́ látẹnu màmá wa, wọ́n ń ká wọn lára kan ní, wọ́n ń ká wọn lára correct correct ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ sọ jí. Time to leave Nigeria alone. It doesn't belong in Nigeria. Yoruba people doesn't belong to Nigeria. Nigeria has been expired since 2004. Overlapping on gbáǹsì, overlapping ni wọ́n ń gbá right now lẹ́yìn, so aláti shut down that avenue. So Yoruba people, wake up. Let's get out of that mess.
It's a reversal situation.
Let's get out of that mess. We don't need it.
So maybe like the difference between North Korea and South Korea.
Time to wake up.
I remember seeing
Àbẹ́yìn ò láti gbádùn ni. Ẹ wo, ẹ ń gbádùn bíbá ẹ̀ náà wọ́n lórí méjì náà. Wọ́n gbádùn yẹn, ah no, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà.
All of a sudden there's a line, and everything about that line
Kí láago wí bíbá yẹn sí iná?
TMZ is
Aago 4 ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ lu ní o. Fàájì ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Trafalgar Square.
I think many
Ẹ jí náà, ẹ̀yin ọmọ Yorùbá, please. Ẹ jí. If you don't do it, nobody will do it for you. Freedom is not free. Irọ́ o, ẹ máa lọ jà fún ni o. Wọ́n jà fún wọn, wọ́n jà fún freedom wọn bíbá nílùú London bíbá ni o, nítorí ẹ̀ ṣe rí gbogbo ẹ̀ ṣe kú. Òye yín. So ẹ jọ̀ọ́, let's do the right thing. Ẹ ti rí wọn, ẹ ti rí freedom. Wọ́n kọ̀ wá ṣe fàájì ni o.
I may mention some of it more. And will new Iran follow suit with the countries like the UAE, Bahrain, and others who have normalized relations with Israel?
Well, well before the Abraham Accords hit the scene, there were footages, multiple footages that we have
I say shout out to all the medias.
Iran or students in universities who at the entrance of
Gbogbo media, mo kí yín o, nílé, nítoko, ní everywhere. Mo kí yín gidi gan ni. Thank you for the support. Thank you for the job you are doing. Bàbá Èkìtì, Ọmọlúkà, Masbi, ta ló tún wà ní ẹ̀ǹdì yẹn náà?
That's the message we need. When you hear slogans like Lebanon, my life,
Ta ló wà ń bẹ̀rẹ̀ náà? Àròlé 1010. Ta ló tún wà ní ẹ̀ǹdì yẹn náà?
Give up, leave Syria.
Ìjọsẹ̀ àbí kí ló pè Àṣàkẹ́ TV, Yorùbá Wuyì representing. Ẹ kú iṣẹ́ takuntakun. Ah, ta ló tún wà ń bẹ̀rẹ̀ náà? Ọ̀gbẹ́ni Bobby, yeah, thank you very much, brother. Ẹ má yẹ kó rẹ̀yìn, ẹ ṣáà láti máa pariwo ni. Ọ̀fẹ́ kó rẹ̀ wá ní kò dẹ̀ ní rẹ̀ wá. Ẹ ṣé gan, ẹ kú iṣẹ́ takuntakun. Still right here in Trafalgar Square.
It couldn't be more night and day difference between where the regime is and where the people are. So again, let me reiterate that. And the Israelis know that, by the way. I think many Israelis, including the current leadership, knows full well that the Iranian people are no animosity over Israel. It's the regime that because again, because of
Ṣé àwọn ọmọ mi, àwọn ọmọ mi tó yẹ kó jókòó lé, kó máa wo TV. Ẹ kò sí problem, ah, kò sí problem, kò sí problem, apàdé. Máa sọ fún mi. Oh, okay.
You see,
Ẹ̀yin ọmọ Yorùbá, a ti ṣe tán bíbá yìí o, a ti jáde tán ṣe ní. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé gan, thank you very much. No retreat, no surrender, ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan méjì tá ń béèrè fún. Bẹ́ẹ̀ ni.
For the
Constitution is a scam. We want to go. British, let us go.
Okay.
We want to go to our father's We want to take our land.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, a ò ní gbà.
We don't want to do anything with Fulani anymore.
A ní nǹkan kan láti ṣe pẹ̀lú wọn mọ́. Bẹ́ẹ̀ ni.
Yorùbá nation.
No surrender. Bishop Adesina, I say, I salute you. Thank you for everything you did for us. Dúpẹ́ fọlọ́run, dúpẹ́ fún yín gan ni. Thank you. Bishop Adesina, one love.
Well, again, if there are certain preconditions for a country to obtain the kind of status that it becomes attractive for investment, for it can have more trade, specific banking system that allows
Tẹ̀sí rí àwọn old school. Tẹ̀sí rí àwọn old school mummy. Tẹ̀sí rí àwọn mummy tán tán tí Yorùbá tó kà wọ́n láyà. Tẹ̀sí rí wọn. Àwọn old school tó yẹ kó wà nílé tó máa mu kọfí àbí tíì. Ẹ wá gbé wọn wá síta sí nínú òtútù. Ah, ẹ̀yin náà ń jà fún o, ọ̀jà fẹ́ anybody o.
The kind of system that will not only be protecting our national interest, but it will also be the kind of system that the rest of the world can live on.
Àwọn màmá yìí, àwọn màmá tó sure.
And its apparatus of repression, of course, and
Ah, I see Shakiru, I sight you, Ashere brother, more blessing. Èmi ò ń ṣe media o, kò já tí nígbà lọ́wọ́ Kóìkì ni o, ṣe àyè yín sọ ẹgbàá bẹ́ẹ̀ ni o. You know, I'm just doing what I do. Kò ń ṣe fàájì ní tèmi ni mo ń ṣe media o, ẹ jọ̀ọ́ o, you know, mo mọ̀ ń pa media o. Kò ń ṣe tèmi ni o. So, ẹ bá rí pé mo lọ gbórí, mo lọ gé orí ibì kan, mo kàn gẹ́sẹ̀ níbì kan tó yẹ yín, ẹ gbà bẹ́ẹ̀ o.
You know? Disappear. Everything
Eh?
So, yes.
Okay, ah, ó lọ, ó lọ, ó lọ, right away, right away, right away.
The minute we can implement those changes and there's some values that change the messages of Iran, we have to be able to adjust these standards so that the world can be living.
I have a final question for you. What essential message do you have for Iranians who might be
Adeniyi, I sight you. Thank you, bro.
Enough of the current regime, who are fed up with the current regime? What is your basic essential message for them?
In the simplest form, what I can say is that democracy is the only way to have ultimately
Mary, I sight you. Thank you very much. Appreciate that.
It has to be the element that gives the country stability, it gives the nation continuity of
Abdul, ah, mo lórúkọ yẹn dáadáa, ó ti sá lọ. Ṣé Abdul ni?
To improvement of their lives.
I sight you.
Have the right to
Ẹ ṣé gan. Thank you very much. Thank you for the love.
Nation at the hand of the system that by nature because of your religion, because of your ethnicity, because of your sexual preference, for sure.
Babatunde, I sight you. God bless you too. God bless you.
Insights, and it's been a pleasure to have you on Koiki Speaking. Thank you very much indeed.
Thank you very much.
Ah, mo rí ń bẹ W kí ni yẹn ẹ, ó ti yé mi. I see you. Ẹ ṣé gan.
Thank you very much. Èyí ṣe fàájì ni mo wà ní Trafalgar Square. Ó ṣàyẹ yín. Just having fun, doing what I do. I'm not a media o. Ẹ jẹ́ kó understand mo ṣe media o, kò ń lo. Mo ń ṣàwòrán tèmi ni. No. Koiki ó gbélé mi lọ́wọ́ ní òun ò lè ṣe wípé òun is too busy. So máa ṣe kí ni? And okay, that's why I'm here for you. You understand? So ẹ bá mi gbà bẹ́ẹ̀ o. Mo sì lè ti gé apá ẹnìkan kúrò níbẹ̀ yẹn ń sìn àbí etí gbogbo ẹ̀. Nǹkan ń gbé gbogbo ẹ̀ papọ̀ ni. Òun ló mọ bó ṣe máa ló máa ṣe edit àbí báwo lẹ ṣe ń pè é. WD ó ti yé mi, bẹ́ẹ̀ ni. Ah, ṣé Skytech ní àbí Skytrek? I see you.